Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Àwùwà, Àwùwà, Honourable Àwùwà, ó máa lọ bẹ́ẹ̀ o. Honourable Àwùwà, Honourable bàbá Honourable Aláàjì Ìtayé Àkàndé Fárẹ́sì. Ó yá, ẹ̀jẹ̀ mi nìyẹn kí n gbọ́. Ó máa lọ bẹ́ẹ̀ máa lọ. Orí bíìtì tí mo fẹ́ ṣe sáré sílẹ̀ nìyẹn bẹ́ẹ̀. Ẹ̀ka àti ẹ̀ lọ. Ewé ayò.
Jí.
Àlùbáríkà ọmọ ṣorí tẹ̀. Ìbá Yusufu ọmọ gbàjà.
Nígbà wo ló fẹ́ tán?
Kọ́rẹ́nsì Yusufu ní. Ìbá iṣẹ́ ní tí inú fẹ́ mi o. Ọ̀làná àdùn bí oyin. Ọ̀túnlànà àdùn bí oyin lọ.
Iná yẹn fẹ́ tán máa tàn sí ẹ lójú.
Débi sí ẹni tí inú fẹ́ mi o. Ọ̀làná àdùn bí oyin. Ọ̀túnlànà àdùn bí oyin lọ. Àdùn bí oyin lọ mẹ́ta. Ẹni tí ń dùn fẹ́ mi ó kọrin sí. Ọ̀làná àdùn bí oyin. Ọ̀túnlànà àdùn bí oyin lọ. Ọmọ òṣèré níbẹ̀ kọrin sí gbàzú. Àlùbáríkà tó jọta. Ìbámu Yẹ́sù lójú ẹ̀ òun. Ọ̀la náà adùn jòyìnlá. Ọ̀la náà adùn jòyìn. Ọ̀tún náà adùn jòyìnlá. Tí mo bá ń kọ́ ilá kẹ́ máa ní sísìn orin tó jáde lẹ́nu pèrè kíkọ́. Mi ò sọ bábà fọ̀rọ̀ bá ìlànà. Wọ́n dẹ̀ ṣe ṣọ́pìn fáànà bí kankan rí. Ó Ọlọ́run ló fi rán mi ṣe bẹ́ẹ̀ mi. Wọ́n máa dédé yanṣẹ́ kákọrin ọ. Láàyè oṣù fúnrin nìkan lẹ́bùn tí mo ní sọ́tọ̀ wọn pé nìbàdàn nílé àwa o. Mo ti dàgbà jẹ nínú ọlọ́rin. Mo dẹ̀ tún fẹ́ sí ọ̀rọ̀ nínú ọlọ́rin o. Kọ́rẹ́nsì kò sára tí ìsìlẹ̀ forí dáhùn sọ́pọ̀ mọ́ pọ́lọ́ lókè ló fi hàn. Táyé púpọ̀ nìkan kọ́lẹ̀ òfin hàn ìgbàjà bínú. Àkọlé kíkọ́ nìkan kọ́lẹ̀ òfin hàn ìgbà pò ń yá jàjàjàjà. Àìmọye èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ sẹ́ sínú wọn lè fi tèṣù lọ. Àìmọye èèyàn tó dákẹ́ jẹ́jẹ́ ń bí sínú wọn lè fi tèṣù lọ. Bẹ́ẹ̀ni wọn lóde yàgò bọ́ fún ẹ ló jẹ́ wọn sì tún fògùn yàgbẹ́ díẹ̀ sí o. Ọlọ́ngbà mi lọ́wọ́ àfojúfẹ́ni tó dẹ̀ ń fọkàn lóbi sí mi o. Ọlọ́ngbà mi lọ́wọ́ àfojúfẹ́ni tó dẹ̀ ń fọkàn lóbi sí mi o. Ọlọ́ngbà mi lọ́wọ́ àfojúfẹ́ni tó dẹ̀ ń fọkàn lóbi sí mi o. Tó bá jẹ́ bẹ́ẹ̀, àlùbáríkà òní ẹja wá kàn. Àlùbáríkà ìgangan ní ti kọ́rẹ́ǹsì. Olúwa ló fún mi, kò lè ṣe fowó lásán rà. Bẹ́ẹ̀ ọ̀kan ṣe jẹ́ bí àgbo tí ó bá sì bẹ́ẹ̀ òtún bá ń tẹ́ ní à. Àlùbáríkà òní ẹja wá kàn. Àlùbáríkà ìgangan ní táyé ń lò. Olúwa ló fún mi, kò lè ṣe fowó lásán rà. Bẹ́ẹ̀ ọ̀kan ṣe jẹ́ bí àgbo tí ó bá sì bẹ́ẹ̀ òtún bá ń tẹ́ ní. Abẹ́rẹ́ ní wọ́n ṣe dùn ní ìgbà ìgbà ìgbà. Kọ́rẹ́nsì. Ẹ̀rọ ní wọ́n ṣe dùn.
Àlùbáríkà rẹ̀ o. Ọmọ ọba jà o. Ọmọ òṣèlú o. Ìgbà Yéṣu mọ̀ ń bẹ́. Àlùbáríkà ló dé tí kò sí lẹ́sìn. Àlùbáríkà bá sí. Ẹni bá ti bá ṣe Yéṣu kúrà. Tí o bá ti nà àlùbáríkà, ẹ fura sí. Ẹ lọ wá mi. Èyí tí pápá tá ń ṣe pọ̀ débi sí. Dókítà wọn ò bá dá sí ẹfura sí orúkọ wọn ò tọ́ra. Torí wọn tọrọ sẹ́, àlùbáríkà ló ní pèrò. Láàyè mi níbikíbi lẹ́nu iṣẹ́ mi o, ọmọ ṣe bíbẹ̀, àlùbáríkà mọ́ wá. Bí báwa wo bọ́ọ̀sì, bí báwo sùn kan dá sí gbogbo nǹkan ọba ṣéèjì. Máa tètè bọ́lá lókè ni máa ń ṣe ó pẹ́ jù. Wọ́n fẹ́ ó pẹ́ jù máa ń ṣe pé kí wọ́n darúgbó tán. Kí n tó máa jẹ ẹsẹ̀ mi wọ́n fẹ́. Tó bá máa jẹ ẹsẹ̀ mi báyìí. Iṣẹ́ tí má ṣe dá, mo fẹ́ tètè máa jẹ́ dá lórúkọ ẹ̀sìn kí n pẹ́ láyé ni. Bàbá wo profile, ọmọ ṣe oníbẹ̀, wọ́n rẹ̀ sí bá ń sí. Àlùbáríkà ló dúró tèmi ọmọ ọba àyìnbá, wọ́n rẹ̀ sí bá ń sí. Mo máa bá ṣe ń pe Jésù, bá ṣe ń pe mu ọmọ ọmọ. Ó ṣe dúró sí mi ọ̀rọ̀ ẹ̀sìn bá ń sí. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rí fún. Ọlọ́run tó dá àwọn òkè ìgbà mi, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rí fún. Tani wọ́n tún gbé ga o, bí kò ṣe bàbá lókè. Tani wọ́n tún fi gbogbogbò ọpẹ́ ẹ̀rí fún? Ọlọ́run tó dá àwọn òkè ìgbà ni, ẹ̀yin ni mo fi ọpẹ́ ẹ̀rí fún.
Àríkà èmi ò fẹ́ ṣe rárá. Àwọn tí ń bá dájọ́ pọ̀ sọ́dẹ̀ mi ọmọ lẹ́nu. Bàbá pè mí sí fíìmù, wọn kì í fi bẹ́ẹ̀ ráàyè. Fọlọ́jọ́júmọ́ dá lórúkọ yìí sì làwọn lọ sóde orin. Bí wọn bá fẹ́ pè mí ṣeré, ó ti gbọ́dọ̀ sọ fún mi o. Bí oṣù 4 sẹ́yìn, wọ́n rẹ̀ sí kí n tó dúró tán. Sọ́yẹ́nì, olókọ́kọ́bìnrin 2013, ọlọ́mọ mi, oní Sunday, olófẹ́sẹ̀ fún ó lè fẹ́ jẹ́ nínú àlùbáríkà mi máa ń so. Bí n bá parọ́, dálélè, aṣelọ́yọ̀ Aláàfin nígbà yẹn. Àwọn dúpẹ́, dálélè fi rìn Àfọ̀njá Sanyẹ̀rì. Ní gbogbo Nàìjíríà bí ó jáde fíìmù yẹn onímìnì ó taná ta ló lè tí mo bá wọn ṣe àwọn jáde sàn ọ̀yẹ́rì wọ́n lọ sí ó dúró tán. Àwọn èèyàn máa ń rò pé Sunday wọ́n lọ́mọ ìyá ní Sunday ta lórúkọ rẹ̀ sì mú nírọ́ ni. Ìgbókan ló ti wá àwọn ọmọ ń ṣe níbẹ̀ Báyọ̀ tí ìyá mi ń ṣe rán. Sọ́mọ̀ ìlú yìí ní Sunday. Kò ń ṣe bí yín, ọmọọṣẹ́ yín ní Sunday, kò kì í ṣe bí yín, ọmọọṣẹ́ yín ní Sunday. Ìgbókan ló ti wá. Ìlú yìí kákọ́bí ló ti wá. Ó ló ń wà lóyà. Ọ̀tọ̀lọ́mọdé sọ́yẹ̀rì. Ọ̀tọ̀ ní Sunday. Wọ́n lè jẹ́ bàtàmọ́ yàtọ̀ lórúkọ yẹn sì wọ́n yàtọ̀ síra wọn. Ọmọ Ọ̀yọ́ ní sọ́yẹ̀rì o. Ọmọ Kwara State nínú ìpinnu ní Sunday Ọlámi. Ọ̀gá Báyọ̀ sí. Bẹ́ẹ̀ mo ṣiṣẹ́ bí àgbo tí ó bá ṣiṣẹ́ òtún máa ń tẹ́ nípa àlùbáríkà òun ẹ̀já mọ̀. Àlùbáríkà ìgbọ́mọ ní táyé lò. Olúwa ló fún mi kò lè ṣe mọ́.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.